Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wa di gòbè pátápátá báyìí. Ṣé ẹ rántí Sanda? Ẹ̀hẹ́n, Mariam Sanda rèé tó pa ọkọ ẹ̀. Ẹbí mi, kí ló fi pa ọkọ ẹ̀? Torí wípé ó rí fọ́tò ìhòòhò obìnrin lórí fóònù ọkọ ẹ̀. N tó dá wàhálà alẹ́ nìyẹn tó fi gún ọkọ ẹ̀ pa. Ààrẹ Tinubu, wọ́n ní wọ́n ti pardon ẹ̀ pé kó máa lọ. Odidi ilé ẹjọ́ mẹ́ta ló ti dájọ́ fún pé ó jẹ̀bi kú o: High Court, Appeal Court, Supreme Court. Ṣùgbọ́n náà àwọn tí wọ́n fi lẹ́ǹsìn, wọ́n ní pé wọ́n ti fojú àánú wò náà pé kò lẹ́sẹ̀ lọ́rùn mọ́. Ẹ̀yẹ tó wọ̀ ọ̀daràn ilé náà, ẹ̀ tún wọ̀ ọ̀daràn ilé, bàbá ńlá kidnapper, kidnapper ńlá ni. Àìmọye àwọn army tó pa, àìmọye ọlọ́pàá tó pa, àìmọye àwọn DSS tó pa. Now ṣètò arélé ń tiẹ̀ ó níbi tó ń ṣe tiẹ̀ dé, ó jí odidi jọ́ọ̀jì gbé, ó jí gbé àwọn èèyàn ńlá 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 ńlá, gbogbo àwọn ọmọ NYSC oríṣiríṣiríṣi. Orúkọ tiẹ̀, wọ́n ní Kevin Prosper Oniara òun lórúkọ ẹ̀. Now ó tún wà nínú àwọn tí wọ́n tún fún ní presidential pardon. Mi ò rí nǹkan. Ẹ̀yin èèyàn súnmọ́ bí o. Àwọn èèyàn ti ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sáré Tinubu pé ah, ó ṣe jáwọn ọ̀daràn lẹ́yìn ń filẹ̀, ẹni tó pa ọkọ̀ apọkọjáyé ẹ̀ filẹ̀, gbénigbéni, panipani, dá ọmọ ọlọ́mọ lóró, ẹ tún fò náà lẹ̀. Ẹ̀yin èèyàn ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ẹ súnmọ́ bí ẹ máa bá ń ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ ó go far gan. Ẹ wò orí íńtánẹ́ẹ̀tì ń gbóná pakọ́pọ́kọ́ rèé, kọ́lọ́n kó mọ̀ yà á sí rẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wojú obìnrin yìí dáadáa. Mariam Sanda òun ni wọ́n ń pè é, obìnrin tó gún ọkọ ẹ̀ pa tílé ẹjọ́ High Court, Appeal Court, Supreme Court tí wọ́n ní ká lọ pa. Ọ̀rọ̀ yẹn ti dá wàhálà lẹ́ báyìí o. Ààrẹ Tinubu wá dé, wọ́n ní àwọn fún ní pardon. Ọ̀rọ̀ yẹn ló ń da orí íńtánẹ́ẹ̀tì rú wípé ah, ọ̀rọ̀ Nàìjíríà, kéèyàn ó mọ̀mọ̀ kú ni. Báwo lèèyàn ṣe gún ọkọ ẹ̀ pa tílé ẹjọ́ mẹ́tẹ̀ẹ̀ta sì ti dájọ́ pé ẹ rán lọ sọ́run, ẹ ń bá ti pààyàn pé pípa náà ni, pé ó tọ́, ó jẹ̀bi kú o, pé kí wọ́n lọ pa? Ṣùgbọ́n ààrẹ Tinubu ní àwọn ti pardon ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, lẹ́nu bíi ijọ́ mélòó kan yìí, ṣé ìjẹta náà kọ́ nìyẹn ni wọ́n ní wọ́n kéde orúkọ àwọn èèyàn kan, àwọn bíi 900 plus tí ààrẹ Nàìjíríà, ààrẹ Tinubu, tí wọ́n ní àwọn fi ìlànà ìbójú àánú wo ni, pé àwọn fi wò wọ́n. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ báwọn èèyàn ṣe fínná mọ́jọba pé orúkọ àwọn èèyàn tẹ ní ẹ fojú àánú wò pé ẹ dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, ẹ gbé ẹ jẹ́ ẹ forúkọ ta kákàn tí ẹ mọ àwọn èèyàn ọ̀hún. Ìgbà tí wọ́n ó ti orúkọ ta borúkọ Mariam Sanda pọkọpọkọ pọkọjáyé bó ṣe hàn ń bẹ̀ nìyẹn. Táwọn èèyàn bá mọ̀, láriwo bá mọ̀ ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ń dàrú gbùrùgbùrù pé ah, irú kí ni ààrẹ Tinubu dánwò yìí? Ẹni tó pa ọkọ tó mọ̀ọ́mọ̀ gún ọkọ ẹ̀ pa nígbà tó wọn àtọkọ ní misunderstanding inú ilé, tí wọ́n gbé lọ sí High Court, appeal, Supreme, tí wọ́n sì dájọ́ ọkú fún, tẹ wálẹ̀ fílẹ̀. Ṣé ẹ ti rí pọ̀rọ̀ Nàìjíríà báyìí? Má jẹun pa ọ ni, ẹ̀ ń bá kú ni tiẹ̀ tán o, ẹ̀ ń bá kú ni tiẹ̀ tán o. Gbàrà táwọn èèyàn rórúkọ Mariam Sanda, ọ̀rọ̀ yẹn ló ti wá fa wàhálà gidi. Àwọn èèyàn ń kó fáàrẹ̀ gidi ní tí èyí ṣe díẹ̀ o. Ẹ wá máa gbọ́ o. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ agbẹnusọ fún ààrẹ Tinubu, ìyẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ètò ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ, ìyẹn alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, ló bá mọ̀ sọ̀rọ̀. Ó ní ṣe rí fífi ilẹ̀ tí ààrẹ sọ pé àwọn pardon Mariam Sanda pọkọpọkọ, wípé ó ní bó ṣe jẹ́ o. Wọ́n náà sọ pé àwọn ẹbí rẹ̀ ni wọ́n ń bẹ̀bẹ̀ pé ọmọ méjì ló ní, pé látàrí ọmọ tó ní kò yẹ kí wọ́n pa á, kí wọ́n bá wọn bójú àánú wò, wípé gbogbo eléyìí ní ìjọba wò papọ̀ tí wọ́n fi bójú àánú wò. Kódà wọ́n tún wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn pé ìjọba ní àjọ kan tí wọ́n gbé kalẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ bójú àánú wò, àjọ yìí ni wọ́n ń recommend ẹ̀ fárẹ̀. Kódà àjọ tí wọ́n ní wọ́n gbé kalẹ̀, ìyẹn ẹgbẹ́ yìí, wọ́n ní ẹni tó jẹ́ Attorney General lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bàbá Fágbèmí SAN, wọ́n ní àwọn ni wọ́n jẹ́ chairman committee yẹn, pé àwọn sì ni wọ́n recommend wípé Sanda náà, ìyẹn Mariam pọkọpọkọ, pé kí wọ́n fojú àánú wò náà. Làwọn èèyàn bá ń sọ pé ah, àwọn ò mọ̀ tí rírú eléyìí rí, ẹni tó pààyàn tí wọ́n dájọ́ kú fún pé kí wọ́n lọ pa, bó lẹ́sẹ̀ wá filẹ̀. Eléyìí ló fa ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ kó yí pé ọ̀rọ̀ Nàìjíríà ti wá di nǹkan míì, pé béèyàn bá pààyàn ń sìn, ó ṣe ó lè dọ̀la kí wọ́n ní wọ́n fẹ́ fojú àánú wò ẹ́ o, pé everybody gbọ́dọ̀ gbáradì, má jẹ́ kí wọ́n gbẹ̀mí ẹni o, ẹni tó bá kú ní tiẹ̀ tán. Gẹ́gẹ́ bí Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọdún 2020 nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Kódà wọ́n gbé arábìnrin ọ̀hún lọ sí ilé ẹjọ́ High Court tí ń bẹ nílùú Àbújá nígbà tí ìkan nínú àwọn adájọ́, ìyẹn Justice Yusuf Halilu, tó gbọ́ ẹjọ́ yẹn lọ síwájú, gbọ́ lọ sẹ́yìn wípé ah, ipa àkànní Mariam pa ọkọ ẹ̀ o. Kódà nínú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ní wọ́n ti bá ọkọ ẹ̀ nulẹ̀ nígbà tó gún pa tán. Adájọ́ wọn á rò síwájú wípé ah, gbogbo ìgbésẹ̀ tí arábìnrin yìí gbé yìí, pé ó jẹ̀bi kú o, kò sí ní ṣe, kò sáì ṣe, pé kí wọ́n lọ pa òun náà ni. Àwọn family bá tún appeal ẹjọ́, ó dà appeal court. Appeal court tún ti affirm judgement tí high court tún gbé kalẹ̀. Kódà wọ́n gbé dé Supreme Court. Eléyìí tí wàá dá ẹ̀yin èèyàn ṣe rí ilé ayé ẹ wàá mọ̀ tó wàá sọ tó wàá tún jọni lójú jù ń bẹ̀. Wọ́n ní à nínú ẹ̀wọ̀n tó wà pé àwọn rí i, ó ti gbé ìwà ọmọlúàbí wọ̀, ó ti change, ó ti wà remorseful. Ṣùgbọ́n ẹni tí wọ́n pa ń kọ́ àwọn èyí ọkọ ẹ̀ tó pa wọ́n mọ̀ lóbi, ó ní bàbá, ó ní ìyá. Ṣé àwọn ò wá máa rí ẹni tó pa ọmọ wọn tó ń gbélé ayé, tó ń flẹ́jọ̀, tó kódà tó bá tún yá ń ṣe tó lè rì má rì, inú wọn ò wá máa dùn? Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti rí pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti dé ojú pé kéèyàn ó dún gbogbo ohun tí ó bá ná ọ mọ́ gbà kéèyàn ó pa ọ́ o, ẹni tó bá kú ní tiẹ̀ tán o. Ṣé ẹ ti rọ́rọ̀ ẹ̀ Sanda tó pọkọ ẹ̀, orúkọ ọkọ ẹ̀ tó kàn tiẹ̀ pa ẹ̀, orúkọ ọkọ ọ̀hún òun ni wọ́n pè ní Bílíàmínú Bello, òun lorúkọ ọkọ ẹ̀ tó pa. Ṣùgbọ́n ààrẹ Tinubu ní kí wọ́n filẹ̀ pé àwọn ti bójú àánú wò. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ yín? Òun náà lẹ́ ń wo lọ sí pọkọjá ayé lẹ́ ń wò yìí o. Nàìjíríà, ah, ẹni tó di ilé ẹjọ́ mẹ́ta, the highest court ní Nàìjíríà, wọ́n ní kí wọ́n lọ pa. Ṣùgbọ́n wọ́n ní prerogative of mercy, ìlànà ìbójú àánú wo ni ààrẹ ní kí wọ́n bójú wò. Ó jẹ́ gbọ́mọ̀jẹ́ pa ó, bọ́n bá pa ọ́, ìwọ ló mọ̀ o. Ìyàwó pọkọpọkọ ni wọ́n ní kàn fílẹ̀ yìí o, kó tún máa gbáyé, kó máa ṣe fàájì lọ o. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ wo ìkànnì Àràbà ní ẹ̀yìn èèyàn wa, ẹ ṣáà jẹ́ akọ́gbọ́n. Kọ́lọ́n kó má jà sí ìyàwó fẹ́, kó sì má jà sí ọkọ fẹ́. Ìyàwó tí ó pa wá àní fẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ la ojú yín o. Èmi mú wá bí àmọ̀ràn fẹ́ yẹn yẹn nu ònu o. Sanda wọn ti ní kàn fílẹ̀ o. Ìkànnì Àràbà níjàre, ẹ̀yin èèyàn wa, ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.